Billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Kul wallahu ahad, Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ṣàlàáfíà lẹ wà gẹ́gẹ́ bí mi ọ̀pọ̀ ìgbà tó ṣe wà lénìí. Gbogbo ẹ̀yin ọkùnrin alálùbáríkà, ẹ̀yin ọkùnrin responsible, ẹ̀mí yín ó gùn nínú ọlá, nínú ìbùkún, nínú ìgbéga. Ẹ ní dààmú, ẹ ní kúkú ọ̀wọ̀ọ̀wọ́, ẹ ní rógun accident, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe. Ẹ̀yin lẹ mọ̀ sí ọkọ ìyàwó yín títí láéláé. Ẹ ní sọkọ bẹ́ẹ̀. Ẹ̀yin ọkùnrin alálùbáríkà tó ń gbọ́ mi lénìí, ẹ ní jọ́kọ bẹ́ẹ̀. Ẹ̀yin ìyàwó alálùbáríkà náà, ẹ ní sí ìyàwó bẹ́ẹ̀. Ẹ̀yin ìyàwó alálùbáríkà, ẹ̀mí yín yóò gùn, ẹ ní kúkú ọ̀wọ̀ọ̀wọ́, ẹ pẹ́ dáadáa. Ẹ̀yin àtọkọ yín àtàwọn ọmọ. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe o. Ní títí èní, ẹ jẹ́ ká mọ béèrè tó wá lọ. Mo fẹ́ kí ẹ bá mi ṣàmì, ẹ máa ṣàmì, kí ẹ sì máa like nínú comment box. Nǹkan tó gbé mi jáde lénìí, òun ni pé ẹ ní rógun ìyàwó tùnà sírí o. Ẹ ní rógun ìyàwó tùnà sírí. Ẹ sì ní rí ẹ ní rógun ọkọ tùnà sírí. Ṣó yé yín? Ẹ ní rógun ọkọ tùnà sírí. Nǹkan tó gbé mi jáde lénìí, ẹ̀yin èèyàn, òun ni pé sometimes màá fẹ́ ṣe nǹkan púpọ̀, but màá máa wo time. Èmi máa ń wo time gan ni. Èèyàn kan ló kàn sí mi. Ṣó yé yín? Ó ní on point by two. Tí èèyàn bá ń bára rẹ̀ fà á, ṣé ó lè lead sí backache àbí kó develop sore throat? So ẹ̀yin tèmi, ẹ join mi ní the second part of this. Ṣó yé yín? The second part. So ẹ jẹ́ kí n ṣe léyìí ní one. So ẹ join mi ní the second part. Ibi tí màá ti máa explain pé tí èèyàn bá ń bára rẹ̀ fà á, ṣó lè lead sí backache tàbí sore throat. Thank you for joining me. Bye for now.